Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Gba ọjọ́ sórí fújì tó lórúkọ dáadáa tó ti pẹ́ nídìí iṣẹ́ náà, àwọn náà ni arígbámú yìí. Àwọn náà ni Alhaji Love Idris Adisa gbogbo ayé mọ̀ sí Penicure. Bàbá, ẹ bá kí àwọn aráalé.
Mo kí gbogbo ilé o.
Ẹ bá forin kí wọn.
Alhaji Love látàyà lálùmọ́lẹ̀ làdìsá ti jẹ́ bàbá ẹni lọ́wọ́ mọ̀ mi bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé sígboro látọkọ níbi tiwa ti pẹ́ Penicure tiwa ti pẹ́ alẹ́ ní lọ́wọ́ mọ̀ mi bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé sígboro látọkọ níbi tiwa ti pẹ́. Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Penicure ó ti lé tuntun.
Bàbá máa tójọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Tí bàbá ò kọrin mọ́ ni, kí ló ṣẹlẹ̀? Ó tójọ́ mẹ́ta.
Mo ń kọrin, mo Mo máa ń travel lọ South Africa, lọ sí London, lọ ṣiṣẹ́ náà ní káàkiri.
Àbí bàbá lọ ní òyìnbó ni? Ẹ kí ló wá ṣẹlẹ̀ báyìí tẹ́ ti dé báyìí?
Record mi wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, The Truth wà ń ta, ó gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí.
The Truth.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ló máa já? Ó ti wà ń tẹ̀, ìgbà ló jáde?
Ó ti wà ń ta, ó ti jáde ní láti last year.
Fáwọn tí ó mọ̀ ẹ́ kásá, fáwọn tí ẹ̀kọ́ ti rí ti pẹ́, ẹ kásáré lọ pápá àwọn ọmọ ọ̀dọ́ sí tán bí, because àwa wo 91, 92, 93, 94, 95, 96, Penicure ló lùgbòrò pa. But àwọn tó wá bí ní 2000, 2001, wà pé ah, táwọn yẹ Penicure. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ orin?
Ẹ mo bẹ̀rẹ̀ orin nígbà tí mo wà kékeré, tàlàjì àgbà tó máa ń ṣeré lórí tẹlifíṣàn, white television yẹn tó máa ń ṣí, tó máa ń kú, tó máa ń tọ̀ yẹn. Ibẹ̀ mo ti wo Alhaji Àgbà lórí stage, lórí yẹn fi bẹ̀rẹ̀ sí tèmi náà fi bẹ̀rẹ̀ sí kọrin yẹn láti kékeré, láti primary school.
Kò ń sọ lórí ló bí yín?
Lórí kọ́ ìran bàbá mi kọ́, ìran ìyá mi kọ́ lórí ẹ̀.
Ọmọ ìlú wo ni Penicure?
Ọmọ Ẹdẹ Màkó Àrògùn ni.
Ẹdẹ, ọmọ ajé alọ́sọ, ọmọ ajígbó dára bí egbin.
Bẹ́ẹ̀ni.
So iléèwé wo lẹ lọ? Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, secondary?
Mo lọ sí Primary school, Agége local government.
Yàtọ̀.
Mo dẹ̀ lọ secondary school, Òkèrà Grammar School.
Ní Agége náà?
Ní Òkèrà lọ́gbà.
Òkèrà. Ìgbà tó a bẹ̀rẹ̀ orí fújì ẹ̀, báwo lẹ ti bẹ̀rẹ̀? Ìgbà wo lẹ kẹ́gbẹ́ jọ? Ìgbà wo lẹ kó bàǹtí jọ?
1980 ni mo ti bẹ̀rẹ̀.
1980. Ṣùgbọ́n tó a kẹ́gbẹ́ jọ, báwo ló ti rọrùn sí? Báwo lẹ yẹ kó jọ?
Ẹ kò easy náà.
Àwọn wo lẹjọ bẹ̀rẹ̀?
Àti rọrùn àti gbogbo ẹ̀ ní Ọlọ́run fi gbà fún wa nídìí iṣẹ́. Àwọn tájọ bẹ̀rẹ̀ eré nígbà yẹn, àwọn bíi Alhaji Déwálé Àyùbá, Sashina Kọ̀ní, Rasheed Ìbàdàn, Love Idris àti Sandoka.
Àwọn lẹjọ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo ni agbo fújì ṣe rí ńgbà yẹn? Báwo ló yẹ rí òde eré? Báwo ló yẹ rí? Báwo ló yẹ rí?
Ó gbóná gan, ó gbóná gan.
Bóyá Bóyá ẹja mi sí ìṣẹ́ ló ṣẹlẹ̀ ńgbà yẹn tẹ́ kó gbóná tẹ́ pé àbáwò pé ah.
Ẹ mọ̀ pé ìgbà yẹn wọ́n máa ń fi àgádágodo kọ́ máa tira wọn lẹ́nu pa akọ́ṣe. Ìgbà tèmi débẹ̀ àti chairman FUMAN Agége zone, nígbà tí àwọn Alhaji lọ́pàṣìs, Yàyà Gbìrà, àwọn Fasayà Làmú tọ́yọ̀mí síbẹ̀, second vice ọ̀gá mi tó kú tọ́yọ̀mí àti chairman FUMAN Agége. Èmi náà mo kó musician yìí náà délé Wàsíù Àyìndé tá a bẹ̀rẹ̀ fújì tó fi di Lagos State. Èmi àti Ṣínà kan lájọ contest Lagos State nígbà yẹn.
Ìgbà yẹn, ta ló wá wọlé?
Ṣínà kan Vote làmú nígbà yẹn ní Lagos State.
Ṣínà kan ló wọlé. Ìpínlẹ̀ vote. Dẹ́wọ̀n so tẹ́ bá ní kẹ́ ẹ wò ìrìn àjò yín, báwo ló ṣe rí? Àwọn ẹ̀kọ́ wo lẹ ti kọ́ inú ìrìn inú ayé, pàápàá ní ìṣẹ́ fújì tẹ̀yìn láàyò yìí?
Ẹ̀kọ́ pọ̀ lóríṣiríṣi. Ẹ̀mọ̀ pa yóò fẹ́ ni fọ́rọ̀ àfẹni àforí ẹni kéèyàn ṣáà máa dúpẹ́ gbogbo àyè tó bá wà, ó máa dúpẹ́ fọlọ́run.
Dẹ́ orin tó lè gbà yẹn, ọmọdé ń jẹ́ ọ̀hún, mo kọ pẹ́ ní kí ọ ọmọdé rajo mi ẹ̀, èwo tún ní tètè kúnkún? Ẹ bá mi jáwé yẹn sí ká yẹn, ẹ bá mi kọ́ báwọn èèyàn orin tó lámìlaka yẹn, bóyá ẹ bá mi kọ́ báwọn èèyàn.
Ilé mọ́tò làgbọ́pọ̀ lọ́dà ṣeré kò dé. Ẹ̀gbọ́n mi làwọn mọ́tò ní ẹ̀yìn wa owó nìjà láti wájú ẹ̀fọ́.
Record yẹn ó lámìlaka gan. Èrè wo lẹ rí bẹ́ẹ̀ nínú record yẹn?
Record lórúkọ mi náà ga ni ló jẹ́ kọ́mọ̀ mi lọ fún pedicure. Gbogbo Nàìjíríà ní London ní Amẹ́ríkà bá ní pedicure ìsinmi tó ti dá.
Kí ni tí wọ́n Penicure?
If you want
Then gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀, ìmọ̀ràn lẹ́fẹ̀ẹ́ gba àwọn ọ̀dọ́ onífújì tán kọ fújì lásìkò yìí?
Ẹ tèmi ní ká máa lórúkọ gbogbo ẹni téèyàn bá ṣe kó ṣàgbà pé Ọlọ́run ló ṣe ìwà tí lórúkọ ìṣòro tó máa níwàá borí náà ni.
Ọjọ́ wo ní sẹ́ sú yín? Ọjọ́ wo ní sẹ́ fújì sú yín?
Mi ò gbọ́.
Iṣẹ́ fújì, ọjọ́ wo ló sú yín?
Ah, nígbà tá a ní accident mi lọ́nà Mile 2, táwọn ọmọọṣẹ́ mi lọ sí place táwọn ní accident lọ́nà lálẹ́ tí wọ́n wá wọn dé tí wọ́n náà tí wọ́n wá bá wọn ní express tí wọ́n ṣubú sí ìjọ ìlú sí.
Ọjọ́ wa ni ó ń dìjú?
Ah, ìgbà tí nínú mi
Kí ni o má ní gbàgbé yàtọ̀ sí pé tàbí yẹn jẹ́ pé ẹ máa ń wò pé ah, ọjọ́ ilé mi ní gbàgbé láyé mi?
Kọ́lé, àwọn ọmọ mi ló kọ́ èmi náà ló kọ́ ní iṣẹ́ yìí. Wọ́n pẹ́ fún mi mò ń travel, àwọn ọmọ mi náà wà ní travel káàkiri, wọ́n sì ń káàkiri. Ẹgbẹ́ fọ́nà pé iṣẹ́ mi nìyẹn.
Ẹ bá mi kọ́nu àwọn olórin tẹ́ kọ́ tẹ́lẹ̀, ẹ bá mi kọ́nu ẹ̀ pápá true to one time, ẹ bá mi kọ́nu true to one time, to one time, ẹ bá mi kọ́nu ẹ̀.
Gbogbo ayé máa tó kọ́ wọ́n máa lù ú yẹn tó sì ọmọ lékele aṣọ funfun ọmọ àdìsá ilé èsù ọmọ mi
Náà sẹ́yìn ẹ̀yin lọ, ẹ̀yin gba aṣọ eré, ẹ̀yin ṣeré ta.
Lọ́ba fẹ́ ṣe, lọ́ba fẹ́ ṣe oríṣiríṣi.
Láti gbọ́ ọ̀rọ̀ ìkíni káàbọ̀.
Bọ́lọ́mọ kò mọ̀ bólí mọ́tò ra mọ́tò àwa ṣálẹ̀ òkè. Ọlọ́run má ṣe gbàgbé àwa, wá ṣe tàwa fún wa. Ìyẹn ní lásìkò tó yẹ wá, Ọlọ́run máa jẹ́ àsìwọ̀n wáyé.
Record mi lè ṣe all together?
Record mi ti lé ní 89.
18 ẹ̀ sọ́dẹ̀ mẹ́.
Ẹ jẹ́ ká pé ẹni tó ń gbà wá lálejò.
Yọ tóstì Lẹ́tí sọ̀rì lóríṣiríṣi pọ̀ rẹpẹtẹ.
Yà káfíń àwọn afẹ́lẹ́ lọ kí n má gbàsìkò yín torí agbo fàájì la wà. Fóònù nọ́mbà làwọn yẹn lè pè é sí?
Musicians Association of Nigeria, Lagos State Chapter.
08023 Another 23.
Another 23. 76 84.
Ẹgbẹ̀rún kan sí. 08023 23 76 84.
84.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wo lẹ̀, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lẹ́gbẹ̀ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.